Ah, tó ti ń pè èké tó le.
Nice.
Àbíjàre.
Welcome, ma.
Thank you so much. Hey, baby! Ọkọ mi olówó orí mi. How are you, darling? Báwo ni wọ́n fi? Sister, ẹ mọ̀ ká sàn. Ah, ah. Sister, ẹ fine gan ni o. Ah, ah. Wọ́n ìtì ẹ̀ slim, ó wà pa, ó lẹ̀ pa dáadáa, kò dàbí àwa tá a ti kúnlé kọ́nà bí ẹrù olè báyìí. My love, báwo ni? Ṣé wà okay? Báwo ni ọ́fíìsì? Ṣé gbogbo nǹkan ṣé wà pa? Ah. Ìyàwó mi ní ẹ o, ti gbà ẹ tọwọ́ tẹsẹ̀. Wow, ẹ ní wà pé kí o wọn. Waiter!
Yes, ma. What can I offer you, ma?
Gbogbo nǹkan tẹ́ bá ti ń fún wọn bíbá yìí, èmi náà fẹ́. Ah, rice yẹn ó dà gan. Ṣé mọ nǹkan? Ẹ máa fún mi tó plate 6.
Ah.
Torí àwọn tó jókòó sí. Ah, baby.
A plate is 1,500, ma.
Màá tà, ọkọ mi wà òkè, ó máa sanwó ẹ wò. Àbíṣe gbogbo àwọn èèyàn mi ló jókòó síta yẹn.
Okay.
Àwọn náà máa jẹun, èèyàn kan ṣáà lórí àwọn náà.
Okay.
Lọ bá mi gbé wá. So, ẹ jẹ́ ká gist.
Please.
Kí ló ń ṣẹlẹ̀?
Plate of rice.
Tó bá dìde níbi tó wà yẹn. Ah, Jésù. Wo ilẹ̀ máa ga jù ẹ lọ. Ah, ṣé àwọn tó wà ń ta yẹn, wọn ò béèrè wá o. Ẹrú burúkú ni wọ́n. Tí wọ́n bá mú ẹ, àbí kò tẹ̀ rọra bọ́ọ̀tà lásán, tó bá mú ẹ, wọ́n á lù ẹ́ bí kò kú ni. Kódà òkú ẹ̀ gan wọn níbi ìgbà lọ́wọ́ wọn. Tó ti yẹ.
Ẹ jọ̀ọ́ ma, ṣé take away ni, ma?
Yeah, take away ni gbogbo ẹ̀. Baby, má bínú torí ọjọ́ mi, má bínú, má bínú, mi wish láti bá fàájì ń jẹ́, òun náà wá bá ń ṣe fàájì ní tó ti yẹ. Baby, omi lásán lẹ̀ mu ni. Ẹ mu drinks kẹ́yìn. Ah, waiter!
Ma, ma.
Ah, wo bíbá ẹ̀. Ṣé ẹ níbi juice, ẹ ní wine, àwọn oríṣiríṣi nǹkan báyẹn ni?
Ṣé wine náà ní, ma?
Ẹ wà, ok.
Andre náà wà, ma.
Ẹ ní Andre, Jack Daniel, gbogbo ẹ wà.
Wà, ma.
Ok, ẹ fún mi ní Andre yẹn méje. Kẹ́ wá fún mi ní méjì fún ọkọ mi àti àlejò ẹ̀, ó jẹ́ mẹ́sàn-án.
5,500 ní Andre o.
Ah, ah. Ọkọ mi wà capable, ó máa sanwó, kò sí problem. Ah, kí n gbajú bẹ́ẹ̀ lọ gan, owó wà.
Okay, ma.
My love, you're looking so good. Báwo ni iṣẹ́ lé ní? Ṣé kò sí problem? Ṣé wà okay? Jẹun, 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 ẹ jẹ́ gist. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀. Ó dà pé bọ̀bọ́ yìí waste time. Mo gbọ́, ẹ mọ gbádùn ara yín. Ṣé ti gbọ́? Ok, ẹ bá mi pack gbogbo chicken yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? How come you're a wife?
Yeah.
I'm scared. I'm Oh, no, no, no.
Oh, yeah. Ó yá, ó yá, ó yá, ó yá. Kí ẹ bá ti pack ẹ̀ tán, ẹ máa bá mi gbé síta tó ti yé yín. Tó bá bọ́ta, ah, oh Lord, tó bá bọ́ta, ẹ jọ mo lọ́rọ̀ fóònù lọ́nà. Ó jẹ́ tọ́ síbi tó wà, àbóyá wèrè ni.
This is super.
Ó yá, ó yá, ó yá, ẹ pack ẹ̀. Ok, ẹ̀hẹ́n, baby, wọ́n ti pack ẹ̀ tán. Èmi fẹ́ máa lọ lé, ṣó ti gbọ́, my love. Máa lọ lé. Ọlọ́run tó láìpẹ́ gbà yìí, ó ní ìsìn. Ẹja iná jẹ dùn, ẹja fún mi lẹ́ja, ẹja kọ́kọ́ ẹja wẹ́ja yẹn. Wọ́n lè fún mi bínú mi bẹ́ẹ̀ gan. Ìyàwó mi fọkọ, ìyàwó mi ló jẹ́. Ìgbà ló ṣe mọ̀. You are too nice. So beautiful. Hello, darling. Inú ẹ̀yin mọ̀ nice gan ni o. Ṣé Brazilian ni àbí Peruvian àbí Malaysia?
Africa here.
Africa ẹ̀. Ó dàbọ̀, let's go.
Ma.
Ó yẹ bá ń gbé, bá ń gbé, bá ń gbé bá.
Ẹ gbogbo ẹ máa ẹ.
Máa bọ̀ ọkọ mi.
150,000 máa ní gbogbo ẹ all together, ma.
Baby mi máa sanwó, máa bọ̀. Bá mi kó, bá mi kó.
Ah, hey, hey. Ah, ah. Kí ló fọ́ nìsín?